Ìyá ti fẹ́ fọ́ orí anybody.
Ta ni mò ń wò yìí?
Risaki.
Celeb.
Ẹ́.
Ah, ó ti dà.
I don't want peace.
Dìde dúró.
I want problems always.
Mo ní òdìdé kó o bá mi dọ́gba.
Ah, Àbàjá Ìṣọlá.
Ebi ti fẹ́ lu ayé wọn fọ́. Ebi ti yà wọ́n ní wèrè.
Ó ṣe ń kóra rẹ̀ hálẹ̀ nínú rẹ̀. Jẹ jẹ dáadáa jẹ.
Kélé bèbè tí òye bèbè.
Ìdí afẹ́ gbòbì sí òbí ti lálẹ́. Obìnrin kí tí mo kágbọ̀n ìnà gbadà kan mo tún fún pẹ́jẹ́ lómi mú. Àgbẹ̀ tó mú tí ẹ̀rú wọn fojú darú àwọn olùkọ́ tó mú bẹ̀ wọ́n wẹ̀wà làbòsùn lẹ́tẹ̀lẹ́kẹ́ tó mú bẹ̀ mi mo kú lẹ́fun alápẹ̀dẹ̀ tó lójú dúdú mẹ́fun ẹ̀yà rò ni wọ́n sùn.
God will punish you.
Ọṣẹ tí mo ti ń wò wípé ta ni wọ́n fi pèlò rẹ̀. Ìwọ náà sì àtẹnujẹ́ sì kó bá ọkọ. Ewúrẹ́ tó bá da fámì ni wọ́n fi kó bá. Ẹ̀yin ọmọ ìdá ẹ wò mí, iṣẹ́ yín ti.